Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ jẹ́ ká máa kí yín káàbọ̀ sí orí ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà. Ká máa kí yín káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń béèrè pé bo ni Tinubu lọ, ibo ni Tinubu wà, báwo ni Tinubu ṣe rìn, kí ló ṣẹlẹ̀ sí Tinubu, wọn lára rẹ̀ ò yá. Àwọn kan ní Tinubu ò tiẹ̀ lè padà sí Nàìjíríà mọ́. Wọn láwọn ẹjọ́ kan tó ti wà ńlẹ̀ fún Tinubu, lọ́pọ̀lọpọ̀ èèyàn ń sọ. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ sún mọ́tò sí, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Àwọn ìròyìn tuntun kan jáde nípa Tinubu o, tó dẹ̀ jẹ́ pé ìwọ tó bá fẹ́ mọ̀ nípa bí nǹkan ṣe ń lọ gangan, àfi kó o gbìyànjú kó o súnmọ́ tòsí, àfi kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ súnmọ́ tòsí, àfi kí wọ́n gbìyànjú tàbí kí n sọ pé ká gbìyànjú ká jọ súnmọ́ tòsí. Ẹ jẹ́ ká jọ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Iléeṣẹ́ QH Radio, QHTV tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí yín pé ẹ̀ tún kú àmójúbà wa. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́, a kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ kì í fi wá ń ṣeré ní gbogbo ìgbà tá a bá ti tẹ́ pẹpẹ ètò. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti yọjú sí yín kú lẹ́pẹ́ tó a tún ti dé o, ẹ̀yin gan ò kì í já wa ń tàn mọ́. A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ìfẹ́ lẹ ní sí wa, kò ń ṣe pé bóyá a gbọ́n, kò ń ṣe pé bóyá a mọ̀ ọ́ ṣe, kò ń ṣe pé bóyá à ń ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ṣùgbọ́n ẹ kàn nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ rèé nípa ìrìn àjò Tinubu padà sí Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀ kí Tinubu tó padà sí Nàìjíríà? Kí ló ṣẹlẹ̀ nígbà tí Tinubu padà dé Nàìjíríà? Kí làwọn nǹkan tó jẹ́ nǹkan àti nǹkan àtàwọn nǹkan tó tún jẹ́ ìgbésẹ̀ tó kàn lẹ́yìn ìgbà tí Tinubu padà dé sí Nàìjíríà? Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má jẹ́ ká gbàgbé, ẹ jẹ́ ká tẹ̀ wájú pẹ̀lú ìpolongo àti ìpolówó àwọn iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò. Mo sọ fún yín pé ká tó tẹ̀ wájú, ẹ máa foríjì wá ní o. Tá a bá ṣe ètò tá a polówó ọjà àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò, ó di dandan kan máa sọ pé àti jẹ àwọn ní gbèsè. Ọlọ́run ò ní jẹ́ ká jẹ gbèsè. Ẹ jẹ́ kí n polówó ọjà mẹ́ta péré fún yín. Alákọ̀ọ́kọ́ ni ti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò làwọn ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe àwọn oògùn ìbílẹ̀ jáde, oògùn ìbílẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn ń lò ó fún onírúurú àìsàn tó bá ń bẹ nínú ara wọn. Láti nǹkan bíi ọdún kan sẹ́yìn tí mo ti ń polówó iléeṣẹ́ OEA Herbs, inú mi dùn pé report táwọn èèyàn ń fún mi ó ń dùn mọ́ mi nínú. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ rí tá a bá polówó ẹnikẹ́ni lórí ètò yìí, tẹ́ ẹ bá rí pé onítọ̀hún ṣe àṣemọ́ṣe fún yín, ẹ jọ̀ọ́ ẹ rìpọ́ọ̀tì wọn fún wa o. Torí mo rántí pa polówó ẹnìkan, àwọn èèyàn dẹ̀ fẹ́ jẹ́ onítọ̀hún sùn mí. Mo wá béèrè pé à, kí ló dé tẹ́ ẹ ti sọ̀rọ̀ yìí fún mi tipẹ́? Tá a bá polówó ẹnikẹ́ni fún yín, tẹ́ ẹ bá ti rí pé onítọ̀hún ṣàṣemọ́ṣe pẹ̀lú yín, ẹ jọ̀ọ́ ẹ rìpọ́ọ̀tì fún wa lásìkò. Inú mi dùn pé àwọn èèyàn ń ròyìn, wọ́n sì ń sọ̀rọ̀ iléeṣẹ́ OEA Herbs, wọ́n ń sọ dáadáa. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ yín jẹ mí lógún o. Ẹ jọ̀ọ́, tí n bá polówó èèyàn, ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ń dúnàdúrà, èmi ò ní sí mbẹ̀. Tónítọ̀ bá ṣàṣemọ́ṣe, ẹ jọ̀ọ́ ẹ pè mí, ẹ fi tó mi létí. Ẹ ṣeun. Iléeṣẹ́ OEA wa ní ká sọ fún yín pé ọṣẹ túdè kan bẹ táwọn tà ní ọdún tó kọjá, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn rà rẹpẹtẹ. Wọ́n ní ká sọ fún yín pé ọṣẹ yẹn tó ti wà ń ta o. Wọ́n ní ká sọ fún yín pé ọṣẹ yẹn tó ti rẹ́dí o, torí pé àwọn èèyàn tó lo ọṣẹ yẹn, ọṣẹ túdè tí wọ́n sọ pé ó máa ń tú gbogbo nǹkan tó bá dàbí ìdè kúrò lára èèyàn, ìyẹn túdè eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ OEA Herbs.
Àwọn èèyàn rà á, wọ́n dẹ̀ kan sára sí iṣẹ́ sí agbára Ọlọ́run. Torí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, ìtàn máa ń sọ ni pé gbogbo àwọn nǹkan tán bá ṣe, Ọlọ́run ló máa ń fi àṣẹ sí o. Àṣẹ Ọlọ́run yẹn ò dẹ̀ fi wọ́n sílẹ̀. Ìwọ tó bá jẹ́ pé wọ́n náà ń kojú nǹkan kan àti nǹkan kan àti nǹkan kan tó jẹ́ pé ó lè fẹ́ máa mú kí ìrìn àjò rẹ fẹ́ máa lọ kọ́íkọ́í, ìwọ náà béèrè fún ọṣẹ Túdè láti iléeṣẹ́ OEA Herbs. Ọṣẹ Túdè tó jẹ́ pé ó ń tú gbogbo nǹkan tó bá dàbí ìdè tó jẹ́ kí ìgbésí ayé èèyàn ó ta kókó. Tó bá ti fọṣẹ Túdè wẹ̀, ó ti wẹ̀ dànù nìyẹn. Ìwọ náà pé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, sọ fún ẹ pé o gbọ́ nípa Túdè lẹ́nu Quadri Hamzat. Wọ́n á ṣàlàyé fún ẹ, wọ́n dẹ̀ máa sọ bó ṣe máa dọ́dọ̀ ẹ. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá ní àìsàn kan tàbí omi tó bá ń ṣe yín nínú ara, ẹ máa ra gbogbo àwọn egbòogi, àwọn product oògùn tìbílẹ̀ tí wọ́n ṣe tó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àrùn. Ẹ rà á ní tó jẹ́ ti iléeṣẹ́ OEA. Tẹ́ bá ti gbé lura, kòkòrò lẹ́nu púpọ̀, yóò sì bá yín jẹ́ kí gbogbo nǹkan tó bá dàbí àìrùn tàbí àìsàn tó bá ń ṣe yín máa lọ lọ́wọ́ kan. Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, kí wọ́n á fún yín ní phone number ẹ̀ tó ní iléeṣẹ́.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn lélẹ́yìí o, +34. Ṣẹ́rẹ́ tó níléeṣẹ́ OEA, Spain àti UK, ibẹ̀ làwọn branches wọn wà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú Òde tó gbówọ́, Ìjẹ̀bú Òde níléeṣẹ́ wọn wà tí wọ́n ti máa ń kó gbogbo àwọn oògùn yẹn lọ sílùú òyìnbó, tó dẹ̀ ti ń supply káàkiri gbogbo àgbáńlá ayé. Ṣùgbọ́n nọ́mbà tẹ́ fi lè get wọn, nọ́mbà yẹn àti lórí WhatsApp àti lórí direct call, +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ tó ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà. Fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, tẹ́ bá fẹ́ rin ìrìn àjò rọrùn lọ sí Mọ́kà, tẹ́ fẹ́ di aláàjì tuntun, aláàjà tuntun lọ́dún 2023, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tó jẹ́ pé ìlú èbó lẹ́ ń gbé, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ní kẹ́ ẹ tẹ̀lé lọ sí Mọ́kà o. Head office wọn, Canada ló wà, ìlú òyìnbó làwọn náà wà. So gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú èbó, tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, nítorí pé wọ́n ti dín owó hajj tiwọn, wọ́n ti dín wálẹ̀. Wọ́n lọ fẹ́ kí gbogbo èèyàn ó kópa. Kódà wọ́n tún sọ débi pé ẹ jẹ́ káwọn mọ iye tẹ́ ẹ bá lágbára àti bí ẹ bá ṣe fẹ́ sanwó. Wọ́n fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jàǹfààní Mọ́kà ọdún yìí. Ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì ni o. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, +1. Ṣé mo sọ fún yín pé head office wọn Canada ló wà? Fóònù nọ́mbà tí wọ́n nìyẹn, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Fóònù nọ́mbà wọn nìyẹn. Kó wá tó di pé àtẹ̀wájú, ẹ jẹ́ ká mú polówó tó kàn yín, ìyẹn ti iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ tó jẹ́ pé orílẹ̀-èdè Ghana làwọn wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, tẹ́ wà ní diaspora, tẹ́ ẹ rò pé látàrí insecurity tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa lọ́hùn-ún, tẹ́ wá fẹ́ get property sí Ghana, ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá rẹpẹtẹ tó wà ní diaspora náà ti ralé. Ẹni tó ralé ralé sí Ghana, ẹni tó ralẹ̀ tó kọ́ fúnra rẹ̀ rà á tí ò dẹ̀ ní sí wàhálà. O nílò kó ní Ghana document kó tó donílé lórí ní Ghana o, ṣùgbọ́n ilé tàbí ilẹ̀ tó bá rà ló gbọ́dọ̀ ní jẹ́ new document lé lórí. Iléeṣẹ́ Sell Property wọ́n ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilé sí Ghana, àbó fẹ́ ra ilẹ̀ tó máa kọ́ fúnra rẹ̀, bóyá ilé tó máa sanwó ẹ̀ lẹ́ẹ̀kan àbí ilé tí wàá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, iléeṣẹ́ Sell Property wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fọkàn balẹ̀. Ẹ gbọ́ polówó tiwọn náà ká tó wá bọ́ sínú agbami ètò.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Tó ẹ̀yìn yẹn bó ṣe jẹ́ nìyẹn o. Fóònù nọ́mbà ti iléeṣẹ́ Sell Property lélẹ́yìí: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ̀yin ìyẹn já bọ́ sínú agbami ètò. Ẹ jẹ́ ká tú ètò, ká fọ́n sílẹ̀, ká fọ́n sí wẹ́wẹ́. Mo ní gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń béèrè pé níbo ni Tinubu lọ, níbo ni Tinubu wà. Ìròyìn jáde, ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé níbo Tinubu lọ o, níbo ni Tinubu wà o. Wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ti padà dé sí ìlú Àbújá láti orílẹ̀-èdè France lẹ́yìn ìsinmi ọlọ́jọ́ ráńpẹ́. Ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu, ti padà sí Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kan ń bẹ tí ó ń lọ káàkiri, níbi tí àwọn kan ti ń sọ pé kò ní í padà wá mọ́, ó lẹ́jọ́ láti jẹ́ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá kọ oríṣiríṣi àkọlé ni wọ́n ń kọ ni wọ́n ń kọ. Ẹnìkan bẹ tó ní, "Welcome back our president, Mr. President elect of Federal Republic of Nigeria." Ẹnìkan ní, "Welcome back, sir." Ẹnìkan ní, "Welcome back home, sir." Ẹnìkan ní, "Congratulations, Your Excellency, the brand new president elect." Ẹnìkan ní, "Ẹ káàbọ̀ sáàrin wa, ìjọba tiwantiwa, the great Jagaban, long life for you, sir." Ẹnìkan ní, "You are highly welcome, sir. The Lord will help you in the task."
Ẹnìkan ní, "You are welcome, sir. You are welcome back, sir. You are highly welcome, sir. Highly welcome, sir." Wọ́n káàbọ̀ padà. My elect president of Federal Republic of Nigeria, you are welcome back to your home, sir. Welcome back, Mr. President Jagaban of Nigeria. Oríṣiríṣi àwọn àkọlé bẹ́ẹ̀ làwọn yẹn fi ń kí Tinubu káàbọ̀. Ẹnìkan ní, "You are highly welcome, Mr. President Jagaban. Your Excellency, sir. You are highly welcome back to your nation. Ìgbà yẹn á tù wá lára, sir." Lẹ́nìkan kí wọ́n káàbọ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn kọ tílẹ̀ dẹ́kun, ṣùgbọ́n mi nílè ka gbogbo ẹ̀ nítorí àsìkò. Tinubu padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ráńpẹ́. Àwọn kan ní àìsàn ní Tinubu ṣe tó fi lọ sí France, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé jáde, ìròyìn ní ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu, ti padà sí Nàìjíríà lẹ́yìn ìsinmi ọlọ́jọ́ ráńpẹ́. Bí wọ́n ṣe sọ, bí ìròyìn ṣe gbé jáde nìyẹn o. Náà fi wá fi sọ́wọ́ òkè pé gbogbo ẹ̀yin tẹ̀ ń béèrè pé níbo ni Tinubu wà, Bọ́lá Tinubu ti padà dé sí Àbújá o láti orílẹ̀-èdè France. Ìròyìn míì rèé tó tún jáde lọ́wọ́ ọ̀sàlẹ̀ tó ní Yunusa Ari tí INEC, tí ìyẹn tí INEC Adamawa, wọ́n ní ó ti wọ gàù bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ ìwádìí ní kíkún. Wọ́n lẹ́ni tó jẹ́ gíwá iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Usman Alkali, wọ́n ló ti pàṣẹ pé kí iṣẹ́ ìwádìí kó bẹ̀rẹ̀ lórí ìgbésẹ̀ ẹni tí ó jẹ́ ọ̀gá àjọ elétò ìdìbò INEC ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa, Udu Yunusa. Ọ̀rọ̀ yìí kò sẹ̀yìn lẹ́tà tí àjọ tó ń rí sí ètò ìdìbò orílẹ̀-èdè tí wọ́n kọ lọ́jọ́ 18 oṣù yìí, tí wọ́n sì ṣàlàyé ní kíkún lórí àwọn ìlànà àjọ INEC tí Yunusa Ari tó kó tẹ́lẹ̀. Àpálí tó jẹ́ olórí ọlọ́pàá ló ti yan ẹ̀ka ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó nídìí ìwádìí láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ INEC kí wọ́n sì fi mú Àárí kan fi mú ẹ̀kọ́ ata òfin, ìyẹn tí òfin tó bá ṣẹ mọ́ lórí. Nínú àtẹ̀jáde tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá kọ látọwọ́ alukoro àjọ iléeṣẹ́ ọlọ́pàá Usman Baba Alkali, ó ní iléeṣẹ́ ọlọ́pàá yóò rí dájú wípé ó di òpó ìjọba àwa ara wa mú dáadáa o. Mo tún fi ń dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú àti àwọn ilẹ̀ òkèèrè wípé gbogbo ohun tó yẹ òun ní iléeṣẹ́ ọlọ́pàá yóò ṣe láti rí dájú pé gbogbo àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n fojú balẹ̀ ẹjọ́. Yunusa Ari, wọ́n ló dójú ti ẹgbẹ́ àwọn agbẹjọ́rò, ó sì gbọ́dọ̀ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ̀wẹ̀, àgbáríjọpọ̀ àwọn agbẹjọ́rò wọ́n ti ké sí àjọ tó ń ṣe kòǹkárí àwọn agbẹjọ́rò, ìyẹn Nigeria Bar Association, láti fìyà jẹ Udu Yunusa Ari nítorí ìgbésẹ̀ rẹ̀ tó fi tàbùkù àjọ ọ̀hún. Àwọn agbẹjọ́rò ọ̀hún lábẹ́ àsíá Justice House International Organization tí wọ́n dínkù sí JHIO, nínú ìwé tí wọ́n kọ sí ààrẹ àjọ agbẹjọ́rò nílùú Àbújá, Yakubu Maikyau, wọ́n ní ẹtí Toyo Jimmy tó fọwọ́ sí ni wọ́n ti sọ bẹ́ẹ̀. Àjọ ọ̀hún ní pé Ari tàpá sí òfin àjọ ìdìbò pẹ̀lú bí ó ti kéde ẹni tí ó borí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Adamawa láì tí ì parí kíka èsì ìdìbò tí wọ́n dì, èyí tí ó bà orúkọ ẹgbẹ́ àwọn agbẹjọ́rò jẹ́. Àjọ JHIO wọ́n wá rọ Maikyau láti gbé ìwádìí kalẹ̀ kí wọ́n sì fi ìyà tó bá tọ́ jẹ ẹni tí ìbámu òfin náà tí ó bá ṣẹ̀ mọ́ lórí. Ọ̀rọ̀ mi rèé tó tún sọ̀rọ̀, ó sọ débi pé ilẹ̀kùn wọ́n ní gbogbo ẹ̀yin èèyàn ẹ màmá ṣọ́ra. Oníròyìn kan rèé tó fi ẹkún àti ìkóròjú tó fi sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo ló sọ? Ó ní ojú mi rí tó ní ibùbá àwọn ajínigbé, mi ò jẹun, mi ò mu omi, kódà gan mo tún bẹ̀ wọ́n pé kí wọ́n jẹ́ kí n tiẹ̀ mu ìtọ̀ tó wà nídìí òun gangan. Ó ní jẹ́ mọ̀ pé àwọn ajínigbé ọ̀hún wọ́n tún kọ̀. Ọ̀rọ̀ rèé o lẹ́nu akọ̀ròyìn tó.
Tó lu ọjọ́ 3 ní àhámọ́ àwọn ajínigbé kí ó tó rí ìtúsílẹ̀. Ẹ gbọ́ gbogbo ohun tó ní ojú òun rí níbẹ̀. Mo lo ọjọ́ 3 gbáko ní àhámọ́ àwọn ajínigbé, èmi kọ́, ọkùnrin kan ló sọ bẹ́ẹ̀, ó lójú òun rí tó o. Ẹ jẹ́ kí n ka ẹ̀kúnrẹ́rẹ́ fún yín kó lè bá yé yín dáadáa. Ọkùnrin kan tí wọ́n pè ní akọ̀ròyìn kan ní ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ pé ọkùnrin tá à ń sọ yìí tí kò tó tó sì rò tẹ́rù bà tójú ẹ̀ rí, tó sọ tó pariwo lórí àwọn nǹkan tí ojú rẹ̀ rí nígbà tó wà ní àhámọ́ àwọn ajínigbé. Olúṣeun Ọdúnnẹ́yẹ tó jẹ́ olóòtú The Issues Magazine tí àwọn ajínigbé kan lọ jí gbé lásìkò tó ń kúrò níbi tó ti lọ ra nǹkan tí wọ́n fẹ́ jẹ nílé. Ó ní bí òun ṣe ń kúrò níbi tí òun ti fẹ́ ra dòdò àti ẹ̀wà tí ìyàwó òun ní kí òun bá wọn rà bọ̀ ni àwọn ajínigbé náà yọ sí òun nídìí ọkọ̀ òun. Wọ́n yọ ìbọn sí òun. Mo tiẹ̀ lérò pé mọ́tò tàbí fóònù ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi ni, àmọ́ wọ́n ní àwọn kò bá mi ṣeré tí wọ́n sì fún mi lọ́rùn. Wọ́n sọ mí sí ẹ̀yìn ọkọ̀ tí wọ́n sì fi okùn di ọwọ́ pé Kánò ni àwọn ń gbé mi lọ. Ọdúnnẹ́yẹ ní àwọn ajínigbé náà wọ́n gbé òun lọ sí inú igbó kìjikìji tí a sì lo ọjọ́ 3 nínú igbó tí wọ́n fi òun pamọ́ sí. Ó ní wọn kò fún òun lóúnjẹ tàbí omi láti mu, kódà òun tún bẹ̀bẹ̀ pé kí wọ́n tiẹ̀ gba òun láàyè láti tọ̀ kí òun sì mú ìtọ̀ òun, àmọ́ àwọn ajínigbé náà fárígá pàwọn ò ní gbà. Nígbà tí ó yá ni wọ́n ń béèrè owó ìtúsílẹ̀ lọ́wọ́ mi. Wọ́n ní àwọn máa gba 20 mílíọ̀nù náírà. Ìyàwó òun ti ń sáré láti wá owó náà kí àwọn ọlọ́pàá tó gba òun sílẹ̀ ní ibùba àwọn ajínigbé yìí. Mo ní nǹkan tó máa ń ṣe atọ́nà ibi tí ọkọ̀ mi bá wà. Ó lóun ní nǹkan tó jẹ́ pé ó máa ń ṣe atọ́nà ibi tí ọkọ̀ òun bá wà. Ọdúnnẹ́yẹ ṣàlàyé pé lásìkò tí ìyàwó òun tó ń wá owó ìtúsílẹ̀ ni àwọn ọlọ́pàá náà ti béèrè tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó fi kún pé ẹ̀rọ tí wọ́n fi máa ń ṣe àwárí nǹkan yẹn, ìyẹn tracker, tó wà lára ọkọ̀ òun ló ṣokùnfà bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe rí ọkọ̀ òun ní Ìdímù ní ìpínlẹ̀ Èkó. Ó ní èyí ló jẹ́ kí àwọn ọlọ́pàá kí wọ́n ya wọ ibi tí àwọn ajínigbé náà gbé ọkọ̀ náà sí, tí ẹni tí ó wà nínú igbó pẹ̀lú òun kò rí ibi bá àwọn yòókù rẹ̀ sọ̀rọ̀ mọ́. Bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe wá sí ibi tí wọ́n fi òun sí nínú igbó yìí nìyẹn o. Ó láfi bóun ṣe gba ìtúsílẹ̀ lòun bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mà ṣe é. Ìròyìn míì rèé tó sọ pé èèyàn 7 pàdánù ẹ̀mí wọn, 14 sì farapa yánnayànna. Níbo ló ti ṣẹlẹ̀? Níbo nirú ẹ̀ ti wáyé? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ o. Wọ́n ní ọ̀rọ̀ ìròyìn eléyìí ó bani nínú jẹ́ díẹ̀ nítorí pé èèyàn 7 ni wọ́n ló pàdánù ẹ̀mí, 14 farapa yánnayànna ní òpópónà Èkó sí Ìbàdàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bẹ lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tó ti sọ pé ó tó èèyàn 7 tó pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀ lójú òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn lọ́jọ́ àìkú Sunday tó kọjá. Wọ́n léyìí ló mú àtẹ̀jáde tí agbẹnusọ àjọ ojú pópó, ìyẹn àjọ FRSC, Bisi Kazeem, tó fi ránṣẹ́ sí àwọn oníròyìn. Ó ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mazda funfun kan pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ BDG 993 YG ló tàkìtì lẹ́yìn eré àsápajúdé tó ti sá. Èèyàn 14 ló farapa, àgbàlagbà ọkùnrin 4, àgbàlagbà obìnrin 5, ọmọdékùnrin 2 àti ọmọdébìnrin 3. Àwọn èèyàn 7 mìíràn wọ́n pàdánù ẹ̀mí wọn, àgbàlagbà ọkùnrin 2, àgbàlagbà obìnrin 3 àti ọmọdékùnrin 2. Wọ́n ní kí Ọlọ́run kó máa ṣọ́ wa. Ẹ̀yin èèyàn wa, lórí ìṣẹ̀lẹ̀ ilé ń dàwó, wàhálà ń ṣẹlẹ̀. Wọ́n ní ilé alájà mẹ́ta kan mìíràn wọ́n ló tún dàwó nípínlẹ̀ Èkó. Làwọn èèyàn wá ń béèrè pé kí ló ń ṣokùnfà bí ilé ṣe ń dàwó ní gbogbo ìgbà, ọ̀nà wo ló yẹ kíjọba ìpínlẹ̀ Èkó gbà láti fòpin sírú ìṣẹ̀lẹ̀ yìí. Ilé alájà mẹ́ta tí wọ́n ń kọ́ lọ́wọ́lọ́wọ́ wọ́n ní ló ti dàwó ní agbègbè Ládìpọ̀ Olúwọlé ní Àpápá nípínlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé Lọ́jọ́ Àìkú tó kọjá. Wọ́n ní tí àjọ tó ń rí sí ilé kíkọ́ nípìnlẹ̀ Èkó sì balẹ̀ sí agbègbè náà. Nínú àtẹ̀jáde tí àjọ LASBCA tí wọ́n fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn, igbákejì olùdarí àjọ ọ̀hún Mukaila Sanusi, ó fẹ̀sùn kan àwọn abánikọ́lé pé wọ́n kùnà láti dáwọ́ iṣẹ́ dúró lẹ́yìn tí ìjọba ti pa láṣẹ fún wọn. Bákan náà ni Sanusi fi kún pé kò sí ìròyìn kankan pé ẹ̀mí sọnù lọ́wọ́lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn wákàtí 24 tí gómìnà Babájídé Sanwó-Olú ṣe àbẹ̀wò sí ilé alájà méje kan tó dà wó ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2023. Kọ́lọ́nkójọ́ kó máa ṣàánú wa. Wọ́n wá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń bá ní kọ́lé nípìnlẹ̀ Èkó, ẹ rí i dájú pé ẹ̀ ń lo àwọn èròjà tó tọ́, èròjà tó yẹ. Ẹ má jẹ́ kí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ báyìí, ẹ má jẹ́ kó máa wáyé mọ́ o. Ìròyìn míì rèé tó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá, gbogbo ẹ̀yin tí Man United, Manchester United, wọ́n ló yá o. Ó sí Ọlọ́run tó bójú Manchester United jẹ́ o. Wọ́n ní àwẹ̀, àdúà àti penalty, wọ́n ní ló kó Manchester United yọ lọ́wọ́ àwọn Brighton o. Bí bẹ́ẹ̀ kọ́ ni, wọ́n ní nǹkan ọ̀bá yíwọ́ níta sì ń sọ ìkọ́ni àbámọ́ sọ. Bákan náà, àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, ilẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n ti wá kó àwọn ọmọ ilẹ̀ wọn kúrò ní orílẹ̀-èdè Sudan. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tó ṣẹlẹ̀. Ẹ gbà wá, ohun tí à ń là kọjá ní Sudan ó kọjá àfẹnusọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Sudan, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ láti wá ọ̀nà gbé àwọn kúrò ní orílẹ̀-èdè Sudan bí ìjà láàrin ikọ̀ ológun Sudan àti ti ẹgbẹ́ RSF bó ṣe ń tẹ̀síwájú. Ìjà náà ló ti bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 ọdún yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Adarí àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Abubakar Babangida, nígbà tí ó ń bá àwọn iléeṣẹ́ BBC sọ̀rọ̀, òun ló sọ pé gbogbo nǹkan ló nira pẹ̀lú bí ìjà ọ̀hún bó ṣe ń gbóná girigiri o. Abubakar ní lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ilé ìwé ló ti wà ní títìpa, àwọn ilé ìtajà kò sí ní ṣíṣí, kò sí iná mọ̀nàmọ́ná, bẹ́ẹ̀ ni kò sí omi ní inú ilé gbogbo wa, tí ẹ̀rù sì ń bà wá. Ọlẹ́yìn ìjọba, ẹ wá kó wa kúrò. Àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ Nàìjíríà ní orílẹ̀-èdè Sudan, òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n sọ̀rọ̀ sókè, wọ́n sunkún, wọ́n níjọba Nàìjíríà, ẹ wá gbọ́ nǹkan tí adarí àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ Nàìjíríà ní Sudan ń wí o. Wọ́n ní bí àwọn ọkọ̀ òfurufú ológun bó ti ń fò kọjá lórí òfurufú, bẹ́ẹ̀ ni ìró ìbọn ló ń dún lákọlákọ, tí àwọn kálukú sì ń sá sínú yàrá rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nínú yàrá táwọn ń sá sí yìí, kò lè sọ bóyá ẹ̀mí àwọn dè àbẹ́mí àwọn máa bọ́, torí pé ọkọ̀ ológun pọ̀ lórí òfurufú tí wọ́n sì ń yìnbọn ní lákọlákọ, kòsàkòsà, tí ẹ̀rù sì ń ba oníkálukú. Lọ́wọ́lọ́wọ́ báyìí, igun Rapid Support Forces, RSF, wọ́n ní wọ́n ti kéde ìsinmi lẹ́nu ìjà fún ọjọ́ 3. Àmọ́ kó tó di pé ìjà náà ó wá le ju bó ti yẹ lọ, wọ́n ní ẹ tètè wá gba àwọn o. Ẹ̀yin ọmọ Nàìjíríà ní Sudan, ẹ sì dúró sọ̀hún o. Ìdí tí a lè tí ì fi kó yín kúrò lásìkò yìí rèé. Ìjọba náà ti sọ̀rọ̀ láti ẹnu ẹni tó jẹ́ alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn Nàìjíríà tó wà lókè òkun, Ọ̀nàrẹ́bù Àbíkẹ́ Dábírí Erewa. Ó ti fèsì lórí ọ̀rọ̀ náà. Ó ní àwọn ìdí kan, àwọn ìdí kan àtàwọn ìdí kan òun ló ń ṣokùnfà nǹkan táwọn òfin létí ìkóyín kù ń bẹ́ẹ̀ o. Wọ́n ní kí ẹ farabalẹ̀, kẹ́ ẹ sì wà níbi tí ẹ bá wà náà. Tó ẹ̀yin yẹn wa, díẹ̀ rèé lára ìròyìn ta ni ká mú wá fún yín ní abala àkọ́kọ́ àwọn ìròyìn wa fún tòní. Á tún pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ẹ ṣé gan ni o fún fífún tẹ́ ẹ fún wa láàyè àti bẹ́ẹ̀ ṣe ń fi ọkàn bá wa lọ ní gbogbo ìgbà. Ẹ ṣé gan ni fún ìfẹ́ àti àdúró tì tẹ́ ní sí iléeṣẹ́ wa. Ṣùgbọ́n ní gbogbo ibikíbi tá a bá wà, ẹ jẹ́ ká gbìyànjú ká jẹ́ ọmọ orílẹ̀-èdè rere o. Ní gbogbo ibikíbi tá a bá lọ tàbí tá a bá rè, ẹ jẹ́ ká gbìyànjú Ká jẹ́ ọmọ Yorùbá rere, kán sì rí i pé ẹ̀yà Yorùbá, ẹ̀yà tó dáa ni. Quadri Hamzat olóko mi, ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.